Lónìí o, inú ìwé ìran Olùdájọ́, ibẹ̀ ni mo yà sí. Olùdájọ́ kéètì hàn ti jẹ́ ní Ísírẹ́lì, lẹ́yìn wòlíì kọlọ́run mú darí àwọn ọmọ Ísírẹ́lì. Ọlọ́run bẹ̀rẹ̀ sí lo ìran ará kankan pè ní olùdájọ́. Ìran olùdájọ́ ni ìran ní í ṣe àkóso. Ẹ̀ ṣọba o, gbọ́ ọ̀pọ̀ gbà wòlíì gan-an ẹ̀yà. Ìran ní a ṣe àkóso bọ́lọ́run ṣe darí ìran ọmọ Ísírẹ́lì. Ọ̀kan gbòógì lọ́ra ran òun ni Sámsónì alágbára. Agbára rẹ̀ pọ̀ débi pé ó yóò mú kí odidi odi ìlú á mú ọ̀kàn bá láàmú yọ géètì nì, á gbé kọ́rùn gbígbà kan nìyẹn kan mú aṣọ lásán ká mú kọ́rùn. Ṣùgbọ́n lónìí, àkórí ọ̀rọ̀ mi òun náà ó ní í ṣe pẹ̀lú Sámsónì yìí o. Wà fẹ́ gbọ́ àkórí ni. Àkórí ń mo pè ní ó tán Dẹ̀lílà. Ó tán Dẹ̀lílà. Dẹ̀lílà jẹ́ ọmọ Filistini, ọmọ ilẹ̀ àjèjì, kò jẹ́ pé ti orílẹ̀-èdè ni ọ̀tá ìyẹn Júù lákàbí kì í Sámsónì kò tí alíbi kò tí í ṣe adarí, kò tí í ṣe olùdájọ́ lórí ìran Ísírẹ́lì. Kẹ́ ẹ orí Sámsónì kẹ́ ẹ wá dé òtàn Dẹ̀lílà. Nínú ìwé Onídàájọ́ ni orí 14, kó bá kálù ẹ̀ wá rí bí kì í Sámsónì kò ti fúngun mọ́ òbí rẹ̀. Ló gbà kó jẹ́ pé èèyàn ọbìnrin àjèjì ṣá lè yàrá láti fẹ́. Ẹ̀hún de òbí rẹ̀ dẹ̀ bá sọ̀rọ̀ fa tíre fa mọ́ra. Ṣé kété èèyàn ọmọ Ọlọ́run kò rí wa? Ẹ sọ ní kankan kò rí ọ, kò yọ̀ mú ṣọyà lọ́ra rán. Àìkàn fẹ́ kò ń, àwọn ni kò rí òun lè yí ni, Èṣù kì yóò ṣe sí. Báà náà nira kan ṣe lògbójú lòdì bá o nínú ṣọ́ọ̀ṣì. À ń lògbójú lòdì sí òbí rán, òbí rán nípa tẹ̀mí, òbí rán nípa tọ́ra. Wéè lórí méjì o, Sámsónì. Kíyèsí ibi kò bá ẹ lọ, kíyèsí ibi kò gbórí rẹ̀ yà ẹ́ sí. Ọ̀gá Sámsónì, kíyè sọ́ra, òrìnkòrìn, ètekéte, àṣàkáṣà, èròkérò, kíyè sọ́ra. Òmìnira kó bá ti mọ́ làgbè, lítì ní sínú ìparun o. Ìwọ olómìnira, wí àmì òróró orí rẹ ṣe ní bùyàrì. Wọ lágbára, wéṣù kan yóò mú ọ ṣe. Ilé ikú ló yí ọ o, Sámsónì. Orí tán ni, ibẹ̀ náà ti fárí rẹ kété agbára Ọlọ́run kẹ́nu ayé rẹ, hàn fàdànù. Ẹ̀wọ́ náà ló ní bá wọ́n yà ẹ́ súlé ìyẹn ọmọ olóṣò hàn. Gbàmúrè wàá gbé hàn, wàá gbé hàn yọ́nú yàrá rẹ. Oko ìbára rẹ ni o, Sámsónì. Ké tó tán ni, kò wí ibẹ̀ làlàáfíà rẹ à, kò wí ibẹ̀ láyọ̀ rẹ à, kò mórí lè nì. Wẹ́ẹ̀ mọ̀ wí ó tán, kèṣù ti dá ọ lé. Wẹ́ẹ̀ mọ̀ wí ó tán, kèṣù ti kò ti kó màgùn sí ni. Òmìnira kẹ́ ẹ làgbè inú ẹ̀ lọ tí ń rìn. Ulé ikú ibẹ̀ lọ tí ń jẹ. Èṣù fẹ́ bà tẹ̀rẹ̀ jẹ́ ní Sámsónì òde òní. Ṣọ́ra kó o tán Dẹ̀lílà. Ṣọ́ra kó ìwòkuwò wíwò lórí ẹ̀rọ ayélujára. Kí tí wọn lè pátá ní fọ́nrajọ ó tán Dẹ̀lílà. N kò á ṣe, n kò á gbórílé. Kò jẹ́ pé a gba kété agbára Ọlọ́run, ẹ̀mí Ọlọ́run, kété ajá kó kò nínú ayé rẹ, wàá já kó di parifo. Ẹ yẹ kó yà á síbẹ̀. Ẹ mọ̀ yẹ kó yè rẹ ṣí. Àṣírí oṣù ìránṣẹ́ rẹ, ọ ti bọ́ sọ́ ìhà àjèjì ọmọrin. Àṣírí agbára rẹ, ọ olóṣù hàn léà. Àṣírí agbára rẹ ọmọrin, ọ ìyẹn sugar daddy òun léà. Àjòjì ọ̀tá, ọ̀tá ọkàn rẹ, ìyẹn lọ bá ìṣàwé. Àbájọ Sámsónì látòrí ìtàn Dẹ̀lílà ni ọ̀rọ̀ ibi kan ayé rẹ rí dé dúró, ojú rẹ yọ dànù, orí rẹ de fífá, aṣọ rẹ de fífà ya. Aṣẹ́wó gbàgbára rẹ. Aṣẹ́wó, ọdún kan jẹ́ pé olùgbà kan bá dúró kan wàásù ìrere kan jẹ́ pé Ẹ̀mí Ọlọ́run kẹ̀ nínú rẹ̀ á lù wọ́n bolẹ̀, kàn yà sunkún, kàn yà ra ẹ̀bẹ̀ sọ́lọ́run kọ́lọ́run gba ọkàn rán là. Kí èyí ti ṣèṣì kó jẹ́ pé àkàtàrán àtúntànrán kó yà parí iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ sí. Ẹ ti pẹ́ jù o. Ẹ lọ ẹ tán, ọtí yóò mú ọ balẹ̀, ṣùgbọ́n kó bá ronú pìwàdà tọkàntọkàn lónìí, Ọlọ́run tí a gbà ọ́ lọ́wọ́ òtàn Dẹ̀lílà. Á gbà ọ́ lọ́wọ́ òtàn olóṣó. Á gbà ọ́ lọ́wọ́ òtàn ẹ̀hàn obìnrin aláfẹ́ ayé. Kó jẹ́ pé òṣekúṣe ọ̀nà yàn láàyò. Ó yóò pè ọ́n láṣẹ́wó, ó yóò pè ọ́n ní gbélépawó. Èso oríṣiríṣi orúkọ kan ẹ jẹ́. Wọ́n yóò pè ọ́n ní sáréá. Kó jẹ́ pé wọ́n á ti pè ọ́n bá níbi kan tí pàdé. Wọ́n yóò pè ọ́n ní ukún, ṣùgbọ́n ewu kẹ́ lébẹ̀. Ọ̀run àpáàdì ní tààrà. Kó bá ronú pìwàdà ẹ̀ṣẹ̀ rẹ lónìí, Ọlọ́run ṣetán láti dárí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́. Kí orúkọ ti sọnù pátápátá, àtojú rẹ kéde ríran, àtagbára rẹ kó ti fò lọ, kété rẹ pátá, Ọlọ́run á dá padà torí pé àkókò rẹ̀ ọ̀fẹ́ lè yí. Ọmọ Ọlọ́run ti wí bá, ikú wá sọ̀dọ̀ òun. Kété ra kẹ́ ṣuṣẹ́ kan ṣuṣẹ́, kan ti dẹrù olórí, kan ti fárun, kan agbára wọn ti sọnù. Wọ́n á mú agbára tuntun, wọ́n á mú agbára ọ̀tun, wọ́n á mú wọ̀, wọ́n á mú sinmi, wọ́n á mú kọkàn rẹ. Òjó lorúkọ mi, ọmọ Àbálábí tán, ire o.